20 million for what?
₦20 million.
Yeah.
Femi, meet my mom.
Eh?
You must be mad. You must be crazy. Who does that?
Ire Akínwọlá. I'm Adefemi B. Williams, but for the streets they call me Femulala.
Ó ṣe bẹ́ẹ̀ yẹn ọkùnrin ni bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ ọkọ nìyẹn. Gómìnà ní gbogbo ẹ̀jọ̀.
Bíbí, owó wà nílẹ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀.
Who is this?
Àwọn ọmọ yìí tí kúrò, wọn tí lọ.
Àwọn ọmọ yẹn ò lè lọ o.
Èmi àti ẹ mọ̀ pé ò nífẹ̀ẹ́ ọmọ mi, ó kàn fẹ́ ṣí láṣọ wò lásán ní Fẹ́mi.
And so, everybody ló ní ex babes now. Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
You need to come right now.
Kí ni problem ẹ?
Àti fún ẹ àti sọ́nà lẹ́ẹ̀fún ìdẹ̀ tún lọ́wọ́ ní
Gbogbo nǹkan tí wọ́n ló máa ń jà ká.
You need to have foursome with us.
For some? Ah! Fẹ́múlálá! Ó ṣá! Olè ni ẹ, wọ́n fẹ́ dájẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Èmi tèmi bá wà lórí pápá tí n bá fẹ́ ṣeré, àwọn ringtone, àwọn soundtrack tí máa ń drop lágbára gan.
I think Femi is hiding something.
Gbogbo ọkùnrin nìkan náà. There is no difference.
Kí ló dé tí ẹyọ ọkùnrin yẹn ò lè jẹ́ adé orí tẹ̀lé?
Báwo ni ìfẹ́ gbowó lèmi fẹ́ mọ̀, ìyẹn ní kẹ́ sọ.
Ta ló ṣe à?
Tẹ bá rí Fẹ́mi, tẹ gbọ́ Fẹ́mi, bó yẹ kéèyàn máa sá lọ ní kéèyàn máa dúró.
The general among English, presido, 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 káwọ́ sókè fún presido.
Fẹ́múlálá.
Ẹ ṣe tuálè fún Fẹ́múlálá, ẹ bá mi kíra fún.